Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nígbà táwọn lọ́wọ́ máa tó máa gbé wa mọ́ra l'Ondo State, ní Ìdànrè, everywhere, títí dọ̀la, I will always doff my cap for the Ìdànrè people. I will always, ah, Ìdànrè àti ilẹ̀
Celestial Half Hour.
So kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n fún wa lẹ́mìí ni. Inú ilẹ̀ láti wá, inú ilẹ̀ la máa padà sí. Inú ilẹ̀ láti bu yẹ̀pẹ̀ tá fi kọ́lé, inú yẹ̀pẹ̀ láti bu ilẹ̀ tá fi ṣe amọ̀ tá fi mu omi. Omi tá a mu náà, inú ilẹ̀ ló ti wá. Dẹ́nu ọmọ tá a gbé dání ìpàpà, inú ilẹ̀ ni. Dẹ́nu ọjọ́ tá a bá dẹ̀ máa tún padà, a máa tún padà sínú ilẹ̀. Dẹ́nu gbogbo ewé ibẹ̀, according to Genesis 1 from verse 26, 27, 28, then Genesis 2 from verse 15, and Genesis 4 from verse 1 to 5, the first human being on the surface
Celestial Half Hour.
Mostly Ibadan and mostly Ondo State. Kó kó ata kúrò láàrin ìlú, ìnira ni o, ìpọ́njú ni o, ìnira àti kíni àti ìpọ́njú ni. Kán jọ gbogbo àti wọ àdúgbò táwọn málà àti Fúlàní wà yẹn, wọ́n ní kán jọ kán kó ata kúrò ń bẹ̀ o. That's the only way this year. O lọ cross over o, o lọ cross over o, tó bá ti ṣe.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Celestial Power TV náà ní àwà tá a ti gbé dábí ẹni tá a tún rọ̀ bí òwe. Lónìí, mo tún ní àǹfààní láti wà pẹ̀lú bàbá mi nínú Olúwa tí wọ́n jẹ́ òdú ni wọ́n mọ̀, kì í ṣe àìmọ̀ fún olóko. Ọlọ́run ti lo bàbá yìí lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ àwọn iṣẹ́ kan sẹ́yìn sẹ́yìn, tó dẹ̀ jẹ́ wípé nínú èmi fúnra mi, mo ka àwọn ìwé wọn ti 2023, ti 2024. Wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tó dẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run fi rán wọn nínú àwọn àsọtẹ́lẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ ló ti fẹ́ ṣe tán. Ìdí nìyí tí mo tún fi gbéra ẹ tí mo gbéra wá bá bàbá ní ibi tí Ọlọ́run fi ìdí wọn kalẹ̀ sí. Ẹ wò ó, tí a bá rí ẹni tó yẹ ká celebrate lára àwọn tó yẹ ká celebrate nílẹ̀ yìí, àwọn kan máa ń béèrè nígbà tá a bá fi fọ́nrán bàbá sórí afẹ́fẹ́ wípé kí ló dé tí bàbá yìí á máa quote Bible, wọ́n á tún máa quote àwọn ìtàn kan tó ti ṣẹlẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ bàbá bẹ́ẹ̀, ṣùgbọ́n ní nǹkan tí bàbá fi dá mi lóhùn, màá débẹ̀.
Àwọn aráalé ní ṣókí.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ọdún á yabo fún gbogbo wa.
Àmín.
Bíbélì sọ pé is how you lay your bed you will lie on it. Agbára Ọlọ́run, gbogbo ẹni tó bá ronú ayọ̀, ayọ̀ á jẹ́ tiẹ̀. Ẹni tó bá dẹ̀ ń bọ̀rọ̀ ibi káàkiri, ibi náà á bá. So lágbára Ọlọ́run, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ o. Ẹni tó bá kọ ẹ̀mí kúkúrú, á lọ ní kúkúrú. Ẹni tó bá kọ ẹ̀mí gígùn, kì í ṣe àlebẹ̀ Ọlọ́run. Proverb 3:14, 15, 16, ó ní nǹkan tá a máa jẹ́ láyé wà lọ́wọ́ òsì wa, iye ọjọ́ tá a máa lò ti wà lọ́wọ́ ọ̀tún wa. So that's what he said.
Ẹ ṣé, bàbá.
Thank you, sir.
A rí wípé à ń ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún lọ́wọ́lọ́wọ́
Bẹ́ẹ̀ sir.
bíi ọdún Kérésìmesì.
Yes, sir.
Kí ni ìkíni yín fún àwọn ọmọ Nàìjíríà?
Ah, àwọn ọmọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà.
Nàìjíríà ò bímọ.
Nàìjíríà ò bímọ, bàbá.
Láéláé. Tí Nàìjíríà bá bímọ, iye tí Gowon jí, iye tí Okotie-Eboh jí, iye tí Ìbòrí jí, iye tí ìgbà tí Nàìjíríà ti bímọ nígbà tó ti pa Oyènúsì, wọ́n ló jí wọn lówó, wọ́n lé títí wọ́n pa wọ́n dì mọ́gi. Nígbà tá níní jí wọn, wọ́n tó jalè, wọ́n ṣe kí ni, wọ́n lé wọ́n dì mọ́gi. Nígbà tó wá tó yá tí Saro Wiwa sọ fún wọn ní nǹkan tó correct tó yẹ kí ìlú ṣe lórí ọ̀rọ̀ epo, then wọ́n dẹ̀ sọ fún wa pé nǹkan tí Saro Wiwa ṣe ó wrong. Àwọn bíi mẹ́fà kan dẹ̀ jòkó, wọ́n dẹ̀ pa wọ́n lọ jù sódò. So automatically, with the amalgamation we have from the British people, It shows that there is no place called Nigeria. Nigeria ò bímọ, Nigeria ò ní Bíbélì. Kò síbi kan tó lè tí a ti lè rí jáde nínú Bíbélì pé Ọlọ́run ló dá Nàìjíríà. A kàn migrate débi kan la jòkó. Àwa jòkó sábẹ́ igi bí tí ọ̀rọ̀ ti yé wa. Ọ̀rọ̀ wa dàbí First Samuel 23:1 to 5, First Samuel 24:1 to 10. Ní verse 10, ní 23 yẹn, láti verse 10, Dáfídì àti Saul, wọ́n wà nínú ihò kan. Dẹ́nu wọn ò dẹ̀ ríra wọn. Wọ́n dẹ̀ ń ṣọmọ ìlú kan, ọ̀gá àtọmọ ọ̀dọ̀ dẹ̀ ni. Nígbà tí wọ́n ti ó ti di pé ká lọ pa Dáfídì wá, nítorí wọ́n ti sọ níbi tí Dáfídì ti pẹgbẹgbẹ wá, tí Sọ́ọ̀lù pẹgbẹgbẹ̀rún, èdè àìyedè ti wáyé. Nǹkan tí Haúsá like yàtọ̀ sí nǹkan tí Yorùbá like, ó yàtọ̀ sí nǹkan tí Niger Delta like. So ó lè pè wá ní one Nigeria, ó lè pè wá ní Nàìjíríà, àṣọmọ Nàìjíríà. Ó dàbí kó máa bèrè ní pé kí lorúkọ daddy mi? Orúkọ daddy mi is Festus Okina láti Bẹ̀tàn, láti ibo? Láti òde ayé. So ibi tó nawọ́ sí fún mi pé ìlú mi ní òde ayé. So tabarẹ́ nìkan tó lọ sílé daddy mi lé ní ìsìn, tó lọ jáyẹ̀pẹ̀ síwájú ilé ta ti ń gbé tẹ́lẹ̀, tó lẹ́nìkan ti tà á fóun. So gbogbo àwọn ọmọ tí bàbá mi bí tó lọ bí 18, a máa lọ lé kíákíákíá torí ìkòkò ọbẹ̀ wa ìkan yẹn náà nìyẹn. So but ní ti Nàìjíríà, kò rí bẹ́ẹ̀. Kò ṣe kí ni? Kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti pè wá kó wá rule, á make sure pé òun fi olè pa ẹ̀ta, á jalè débi tí á tún lọ rán Ghana Must Go tó máa fi kẹ́rù.
Tó máa fi kówó.
Bẹ́ẹ̀, torí pé kò tún mọ̀ bóyá wọ́n tún lè padà gbàbẹ̀. So automatically, kò sí Nàìjíríà, kò sọ́mọ Nàìjíríà. Then nígbà tó bá gba èèyàn kan sí pólísì lọ́rẹ̀, lákùrẹ́, ní Ìdóàní, then ní Ìjẹ̀bú Igbó, then ní Abẹ́òkúta, tó ní wọ́n ti parí training wọn ní Kaduna, tó post wọn sí Kebbi, Benue, then they introduce the Hausa language ní any of the schools and ní Nigeria. So automatically, sójà tó ń lọ join nìyẹn, òkú òru ni. Anything can happen to them at any time. Then wọ́n dẹ̀ believe pé the best language after English ní Nàìjíríà ní èdè Hausa. So níbo ni ti Yorùbá àti Ìgbò wá wà? So ẹ wá ń béèrè lọ́wọ́ mi sí pé níbo ni, kí ni mo wish àwọn ọmọ Nàìjíríà? Ṣé Nàìjíríà lọ́mọ? Nàìjíríà ò lọ́mọ sáà. Èmi ò mọ nǹkan tẹ́ rí o. Bóyá ẹ̀ṣẹ̀ lọ gba passport yìí ní passport office, green yẹn, ewé kò yí papà green ni. Bóyá yẹn ló gbé yín lọ́kàn sókè pé ọmọ Nàìjíríà ní gbàdán kọ ECOWAS sí, àbí kò yẹ? Nàìjíríà ò bímọ. Tí Nàìjíríà bá bímọ, Ọbásanjọ́ ò ní sí láyé mọ́. Wọ́n á ti fi pọ́npọ́n fọ́ lórí pé ó lè, torí nǹkan tó yẹnu sí jí, nǹkan tí Aníní jí, nǹkan tí Sunday Òtúbọ̀ jí, kò tó eléyìí tí àwọn rulers wọ̀nyẹn jí, kò tó iye owó tí Babangida jí, kò tó iye owó tí Abdulsalam jí, kò tó iye owó tí Goodluck Jonathan jí. Then kí ló fi ẹ́ lọ́kàn pé wíwá pé kí èèyàn kan, kí ló wish àwọn Nàìjíríà? Ṣé kí a ti mọ̀ pé ó ṣẹlẹ̀ ní Britain, ní fair, níbi tí wọ́n ti ń ta brain? Ṣé ti yẹ? Àwọn kan wá sọ pé brain ní Britain, wọ́n rà ní £10,000. Brain ní Germany, wọ́n rà ní £12,000. Then brain ní America, wọ́n rà ní 25 million, £25 million.
Ní ìpàtẹ ọpọlọ.
Bẹ́ẹ̀ ni sà. Then lẹ́yìn tó ń kúrò ńbẹ̀, wọ́n gbé brain ní Cameroon wá, wọ́n rà ní 2,005. Then wọ́n gbé brain ti Ghana wá, then àti Cote d'Ivoire, wọ́n ò rà tó £5,000. Then wọ́n á ní ó sì kú ẹnìkan, ó sì kú brain nìkan bí o. Wọ́n wá ní tàwọn Nàìjíríà. Ah! Àwọn èèyàn wọ́n bẹ̀ sí náwó sókè. Wọ́n ní wọ́n rà ní 600 million, 7700 million, any amount pé àwọn san. Àwọn béèrè pé kí ló dé tẹ́ fi fẹ́ fi ra ọpọlọ Nàìjíríà tó tó yìí?
What's so special about it?
Nàìjíríà tí ò ní airline, Nàìjíríà tí ò ní good governance, Nàìjíríà tó ẹgbẹ́ wa ní no. Ó ní nǹkan mẹ́rin ló jẹ́ kó ń rà á. Ó lóun rà á nítorí pé wọn ò tí ì lo brain yẹn rí.
Wọn ò tí ì lórí.
None of their mineral resources has been harnessed. Ó ní ìyẹn nìkan, kò sí iye tóun rà á tóun ò ní rówó yẹn padà. Ó nítorí nǹkan mẹ́rin tó ń lò fún, the first one, wọ́n fi ń jalè.
Ó lè.
Ẹ bẹ́ẹ̀ ni. So ó ní that's to say kí wọ́n kàn ń lo díẹ̀ nínú brain, wọ́n fi ń rorí, wọ́n ò fi rorí nǹkan gidi. Then tóun bá bẹ̀rẹ̀ sí fi máa ṣe, tóun bá ti bẹ̀rẹ̀ factory káàkiri, tó dẹ̀ fi cameras everywhere, ó ló ṣe é gbà lọ́wọ́ wọn. Tí wọ́n bá ti busy, wọn ò ní jalè mọ́. Then wọ́n tún lé ìkejì, ah, ó ní wọ́n lè báyọ̀ sùkú, ìyẹn Nigerians. Ah, so wọ́n lè báyọ̀ sùkú kan níbẹ̀ ni. Ó ní wọ́n níṣẹ́, wọn ò níṣẹ́, nǹkan tó wà lábẹ́rẹ́ wọn, bátìrì ẹ̀ lé bí ẹni pé irin náà rọ sára. Ó náà máa ń bímọ láì nírònú pẹ̀lú ẹ̀ pé wọ́n mọ nǹkan tó ọmọ wọn fẹ́ dà. Ó ní bìkọ́ tó ń bá dọ̀dọ̀ tó bá béèrè pé, "Ah, bàbá Gbẹ̀ngà, bàbá Yẹmisí, bàbá Tolúlọpẹ́, kí ló fẹ́ kọ́ mọ èyí dà?" Ah, ó lọ́wọ́ Ọlọ́run ló wà o. Bẹ́ẹ̀ ni pé àwọn àtọ́ Ọlọ́run ló dóyàwó wọn. That's number two. Then number three, ó tún ṣàlàyé pé nǹkan kẹta, ó ní wọ́n lọ́lẹ̀, ọ̀lẹ ọpọlọ.
Ọ̀lẹ ọpọlọ.
Ọpọlọ, bẹ́ẹ̀ ni, torí wọ́n lè tí o bá pe Nàìjíríà wá sórí press pé kó wá defend bí a ṣe lè ṣe agric ní Nàìjíríà tí ebi tí oúnjẹ máa kún everywhere, ó lá ṣàlàyé ẹ̀bẹ̀ ni pé kò sí ẹni, kò sẹ́lòmíì bíi tiẹ̀. Bọ̀tà bá wà fún pé put it into action, á di pé aago 8, aago 4 àárọ̀, ó sì wá ń di ọtí lábẹ́ òkúta. Then the last one, ó ní Nàìjíríà like fàájì.
Fàájì.
Bẹ́ẹ̀.
Ní rẹpẹtẹ.
Ó ń like fàájì. Ó ní ló bá fẹ́ ṣèkó wọn, wá pa màálù. Bókù wọn bá kú, wọn á sunkún díẹ̀, wọn á ṣe party díẹ̀. Ènìyàn wọn ní òkè ó tó bá gbé bó ṣe nǹkan tó fà á tó fi ra brain yẹn nìyẹn, you are very okay, so you can go with it. So ní fíà yẹn, ọpọlọ Nàìjíríà ló wọ́n jù, torí ìlú tí wọ́n ti ń ronú ni.
Nàìjíríà.
Wọ́n ronú.
Ìlú tí wọn kì í ti ronú.
Wọ́n ronú rárá. Yóò lè máa wá mọ́tò lọ, ẹnìkan kan wá wọ́n wèé. Tó bá dẹ̀ máa wọnú mọ́tò yẹn, councillor, commissioner ni, deputy governor ni, then Ọba of Lagos ni, one way. Bẹ́ẹ̀ pé yẹn fẹ́ lọ commit suicide. So nǹkan tó wà ní ìlú tó dárúkọ bíi Nàìjíríà ni. Then judiciary system is upside down.
Upside down.
They bid for judgment. Tí o bá bá wọn ní case at everything, tó bá ti mọ àwọn judge tẹ́lẹ̀, àwọn SAN tẹ́lẹ̀, even SAN tó ń gbé fúnra wọn yẹn, orúkọ ti wà mẹ́. Tó o bá ti lè join ògbóni, o lè ṣe SAN. Wọn ò ní fi ẹ́ sí.
Ògbóni.
Bẹ́ẹ̀ ni sir, you must belong to the court. So wá ń béèrè lọ́wọ́ mi tápú ẹ bẹ́ẹ̀ pé ẹ kí ló wish àwọn ọmọ Nàìjíríà? Níbo làwọn ọmọ Nàìjíríà ń gbé? O ti rí wọn rí ni. So that is the problem. That's the problem. Nàìjíríà ní student ti ṣe tán ní university, wọ́n á fún wọn ní certificate, wọ́n á gbowó, wọ́n á ṣe everything, wọ́n á tàn ní wọn into the dish. Ọjọ́ tó ń ti graduate yẹn náà ti láyọ̀ gbẹ̀yìn. Àrídìílé mi ń sìn, graduate 10 ló wà ń bẹ̀, kò sẹ́ni tó níṣẹ́. Ó ti di ìbànújẹ́ fún bàbá, ó ti di ìbànújẹ́ fún ìyá. So that's the reason the longevity of our life níbi tó pè ní Nàìjíríà yẹn kò gùn mọ́, 35, 38, 50, 60. Tó bá dẹ̀ wá gbọ́ ẹni tó wọ 80, ó mì pé kì í ṣe ìgboro ló ń gbé. Ìsára kó máa gbé Ìdànrè, Àjùẹ́, Òdìgbò, Òkè Igbó, níbi tí kòkó wà tó ti fi gbatẹ́gùn lálẹ́, because gbogbo tìgboro, gbogbo kẹ́míkà tá ń fà sí mú ní ìgboro Ó ti wà polluted pẹ̀lú nǹkan burúkú.
Ó ti wà polluted.
Then Nàìjíríà lẹ́nìkan ti lè jáde, tó bá máa padà wá, á lóun ti meet Tinubu, mọ́tò méjì ló fi tàwọn lọ́rẹ̀. Kò mọ̀ bóyá ó lè maintain ẹ̀, bóyá kò lè maintain ẹ̀. Á kàn kó mọ́tò fólè. Wọn ò ní jẹ́ ká gbádùn ládùúgbò. Tó bá dẹ̀ ti fẹ́ wá fọ mọ́tò yẹn láàárọ̀, á kàn fi rédíò sí i, á yí sókè lálálálálá.
Ẹ kìlọ̀ fọ́mọdé, ta lòun àti ẹ̀ ń ṣọdẹ. So that's to say, a fọ mọ́tò yìí títí di bíi 12. So tó bá di bíi 3, a ṣẹ̀ wá jáde. Ṣe pé kò níṣẹ́. Nàìjíríà lèèyàn ti ń graduate, a lọ ṣe graduation bricklayer, a ṣe graduation plumbing, a ṣe mechanic. Ọjọ́ tó fẹ́ ṣe graduation yẹn, girlfriend mẹ́rin ló máa tẹ̀lé wá síbẹ̀. Then girlfriend mẹ́rin yìí kẹ̀rẹ́, kò tí ì ra tools tó fẹ́ fi ṣiṣẹ́, kò ra tools tó fẹ́ fi ṣiṣẹ́ o, kò ní, but ó ní nǹkan tó fi ń nà wọ́n lálẹ́ yẹn nìkan ló gbójúlé. So that's to say Nigerians are found with fake life.
Fake life.
Then nǹkan tí ò bá dẹ̀ ti bọ́ sọ́dọ̀ wọn, wọ́n á pariwo mọ́, wọ́n á dàrú, wọ́n á dàrú, wọ́n á dàrú. Then ní gbogbo social media ń sìn, the biggest àwọn judge tí ò ṣiṣẹ́ rí láti January to December 2024 25, láti COVID tí ò ṣiṣẹ́, tó bá gbọ́ comment wọn lórí blog, wọ́n á comment bẹ́ẹ̀ ni pé inú ilé náà jòkó sí pẹ̀lú ìlọ́dì wọn ládìyẹ fi di 25 25,000, 30,000. Kí ládìyẹ dẹ̀? Kí ni a need láti sin adìyẹ? Adìyẹ ń jẹ àgbàdo, adìyẹ ń jẹ rice.
Celestial Half Hour. Celestial Half Hour TV.
Adìyẹ ń jẹ ẹ̀bà, adìyẹ ń jẹ iṣu tó fẹ́ gbádànù tó ń dà fún. Tó bá dẹ̀ lábo adìyẹ mẹ́fà ní January pẹ̀lú akọ méjì, ká tó rí September sà, wàá ti ní adìyẹ 42 sẹ́yìn kùlé ẹ̀. Dẹ̀ ṣé ó yẹ kó tún mọ̀ pé ibi tó ti ta ti 25,000, 25,000 tó dẹ̀ ń ta yìí náà kẹrẹ́, fertilizer náà fi sí yín tẹ́ gbọ́n mọ́ ló wà ń bẹ̀ o.
Chemical.
Tó bá bọ adìyẹ, tó bá rí òróró tó máa wà lójú pot yẹn, ṣe ló máa dàbẹ́ pé pipe bẹ́ léjìgbò.
Ti pọ̀ jù.
Gbogbo ẹ̀ náà dẹ̀ máa pé mu. Nígbà tí ẹnìkan bá ra, nígbà ìyàwó kan, ọmọ mẹ́jọ àti bàbá, wọ́n jẹ́ 10, wọ́n fa adìyẹ agric kan wọlé fún Christmas. Báwo ni wọ́n ṣe fẹ́ pín ẹran ẹ̀? Wọ́n tún wá máa jágbe máa ọmọ wọn pé ọmọdé òkè jẹran. Wọ́n máa gbọ́ wọn kó oúnjẹ tó ní jẹ, ọmọdé òkè jẹran. Gbogbo ẹran ẹ̀ ti tọrọ sínú ata rice yẹn. Nàìjíríà nìyẹn o. Nàìjíríà náà ti rò pé wọ́n lè pa history rẹ́. Wọ́n á pa history rẹ́. Tó bá wo school wọ́n sìn, wọ́n study history mọ́ o. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ tá à ń ṣe lójoojúmọ́ àti bá history láyé. Genesis 5, Genesis 6, Genesis 11. Then when you look at all these things, bí wọ́n ṣe kankan Noah, bí wọ́n ṣe yàgbẹ́ sọ́kọ̀ Noah, then tó bá tún wo Genesis 37, Genesis 39, Genesis 40, Genesis 41, then bí Joseph ṣe dá lálàá, bí wọ́n ṣe tà á, bí wọ́n ṣe rà á, bó ṣe di ilé ọba, bó ṣe lọ sẹ́wọ̀n, history náà ni. Then bọ́básanjọ́ ṣe president tán, tó ṣe lọ sẹ́wọ̀n, tó ṣe padà wá, tó tún wá ṣe president, tó tún ní Abiola is not the Messiah, tó jọ bára wọn fà títí títí tí kò já sínú sàárè, is still history. Then wọ́n ṣe dájọ́ Awólọ́wọ̀, Justice Sowemimo tó ní my hand are tight, then order from above. So tó bá gbé ká wo case tó wà nílẹ̀, yóò lè win, but my hand are tight. Then bá dẹ̀ ṣe tó wo two thirds Richard Akinjide. Then these are the things. So ṣe wá ní ká máa wish gbogbo wọn dá gbá sábẹ́ carpet yìí, àti báwọn young officer ṣe kú séjìgbò under the leadership of Babangida, àti bí Deriwa ṣe kú, àti bí the Chief Justice of the Federation Ìgè bó ṣe kú, àtàwọn tó wà ń díẹ̀, àwọn SAN, àwọn lọ́ọ̀yà tó wà ń díẹ̀, àtàwọn ọlọ́pàá, vice president àti president, bẹ́ẹ̀ ló parí sí dọ́là.
Ige. Gani Fáwẹ́hìnmí.
Àti Gani Fáwẹ́hìnmí tó wọlé, tó lòún dìbò, tó wá láti Ondo State, ojú ẹ̀ náà ti wọ́ bọnú box, Fedeco box, tó ń da ìbò ẹ̀nù. Wọ́n ní wọn ò gbà. Ó sunkún títí títí, ṣe ló sunkún kú. Wọ́n ṣẹ̀ wá lọ gbé ère ẹ̀ sọ́jọ́ta. So ẹni tó bá ń lọ sóńdó, a máa rí brother wọn ní wọ́n tó ti gbé ère ẹ̀ síbẹ̀.
Gani Fáwẹ́hìnmí Park.
Bẹ́ẹ̀ ni sà, ibẹ̀ náà ti fa wàhálà lẹ́kọ̀ọ́ sí. Ẹni tó yẹ kó like sùúrù, tó dẹ̀ like nǹkan wà orderly, ẹ wá pè ní park ibi tí wọ́n ti ń march fún ìjà, so kò lè work. So my brother, next time don't ask me what do you wish Nigerian people. Then when you look at Nigerian people, they are people who like to reap where they did not sow.
Wọ́n ká níbi tí wọn kò gbìn sí.
Then Nigerians are vulnerable of doing They won't render any service, but they want reward. Yes, sir. Bí ọdún ṣe fẹ́ parí yìí sìn, different type of phone call, different type of agbárí àti olè àti jìbìtì. Wọ́n máa pè é, wọ́n máa ṣe tí wọ́n máa pè tọ̀hún. Àwọn náà máa sọ̀rọ̀ owó tó fẹ́ fi ránṣẹ́ sí wọn. Ìmílẹ̀ ló ń fẹ́ lọ kíyàn l'Àbújá, ẹ̀gbọ́n tó wá láti Àbújá fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀, fẹ́ ṣe gbogbo ẹ̀. Ẹ̀ tó bá lè bá wọn wá 20,000, òun fẹ́ ti Èkó lọ sí Uyo. Hallelujah. So at the end of the day, iṣẹ́ Nàìjíríà lélẹ́yìí. Then níbi tá a ti jẹ́ ẹ̀yà mẹ́ta tẹ́lẹ̀, nígbà tí Buhari máa fi ṣe gbogbo ẹ̀dẹ́lẹ̀ ń sìn, wọn láti pé mẹ́rin. Àti ń gbọ́rọ̀ Fúlàní, Fúlàní, Fúlàní. Níbo làwọn Fúlàní ń gbé? Níbo náà fẹ́ gbé? Wọn náà fẹ́ gbalẹ̀ àwọn Ìgbòho, gbalẹ̀ àwọn Marcus ilẹ̀ Abẹ́òkúta, kí wọ́n lè máa kó màálù síbẹ̀. Níbo làwọn fẹ́ wà? Ṣé a fẹ́ máa bá màálù dunlẹ̀ ni?
Bàbá, kí wàá lọ́nà àbáyọ?
Yes, àrùlẹ̀ ìta bá pe òtítọ́ padà.
Ká pé òtítọ́ padà.
Ká bẹ̀ Ọlọ́run kó dá òtítọ́ padà.
Ha.
Kó dá òtítọ́ padà.
Ìyẹn ló máa
Irọ́ ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí.
Bàbá, ìyẹn ló máa mú mi lọ sórí question kejì sá.
Yes, sir.
Wípé ǹjẹ́ ẹ lérò wípé Ọlọ́run sì wà ní Nàìjíríà?
It's a very big question, sir. Wọ́n tó bá ti ń sùn tó ń mí, ó ní ìdọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ọlọ́run ò ṣiṣẹ́ láláúsá. Ọlọ́run kọ́ ló yan Ayédatiwa as governor. Àwọn èèyàn ló sanwó ìbò ẹ̀.
Wọ́n sanwó ìbò ẹ̀.
Wọ́n sanwó ìbò ẹ̀.
Ìyẹn l'Ondo State.
Ẹ̀ 10,000 tó bá ti gbowó, tó bá ti ṣe bẹ̀. Torí nǹkan tí Akérédolú fi wọ ọbẹ̀ tẹ́lẹ̀ náà nìyẹn. Nǹkan tí governor tó wá láti Kogi, Mímíkò, Mímíkò mi.
Mímíkò.
Ẹ Mímíkò. Bàbá ẹ̀ ń ta oògùn bí olóògùn ọmọ olóògùn agbọ́mọlá. Kì í ṣe Mímíkò, Mímíkò mí. Ìwọ́dà ti róògùn ẹ̀ náwó ẹ̀ yìí. Ìyàn ti rà á. Ìyàn ló tán yóò dẹ̀ Mímíkò ń díẹ̀ o. Ìyàn ṣẹ̀ wá lọ oko náà wọ́ ẹ̀. Ìyàn ṣe díẹ̀ díẹ̀. Ìdó bá ti lo oògùn ẹ̀, ìṣuṣẹ́ wà mọ̀gì ló, wà tún mọ̀gù ọ̀ ló. Ìyẹn náà wá change sí Mímíkò. Mímíkò mí. Oògùn yẹn mímíkò mí. Kì í ṣe ọmọ Ondo State, ọmọ Kogi ni. So automatically, ẹ wo ibi tó ń bọ̀rọ̀ wá dé. Ẹ wo Bọ̀dé George tó ṣe governor Ondo State, J5 márùn ló fi kó owó kúrò l'Ondo State tó sọ̀rọ̀ àìdólówó. Èló ní salary Bọ̀dé George? Then ìpẹ́ mẹ́ńkọ́ a ní good governance l'Ondo State rí. Torí o wá ń bèrè ń sí pé ṣé Ọlọ́run Ọlọ́run ṣì wà lórílẹ̀‐èdè yóò wà.
Ṣé wà
Kì í ṣe kò ṣe bí ìwọ ṣe rò ó, torí kò ṣe bí Adébóyè ṣe rò ó, Oyèdépò ṣe.
Gbogbo àwọn atrocity tó ń ṣẹlẹ̀ wọ̀nyí náà ló jẹ́ kí n béèrè, bàbá.
Ẹ̀sà Psalm 37 verse 1 to 5, Psalm 34 from verse 10, 11, 12, then Psalm 35 verse 18, Psalm 109 verse 5, 6, 7, 8. Then when you look at the book of 1 King 18 from verse 21, 1 King 19, 1 to 10. Then when you look at Second Samuel 11, Second Samuel 10. Then when you look at Daniel 4, Daniel 4, Daniel 3, verse 16. Then Daniel 6, verse 21 to the end. Ọlọ́run ṣì wà. Ṣùgbọ́n ó ti rán áńgẹ́lì láti ṣàkóso ayé. Nàìjíríà mo ti gbọ́ téèyàn kígbe mọ́ Ọlọ́run. Psalm 139, ó ní Ọlọ́run lòún súnmọ́ wájú iṣan ọrùn wa lọ. So ìgbà tó wá ń bèrè yín sí, mo fẹ́ rò pé bóyá Ọlọ́run jẹ́ nìkan tó máa wa mọ́tò kọjá láláùsá, àbí wọ́n máa fi chariot gbé. Èyí fún àwọn tó lu Jésù pàpà ò béèrè question tó béèrè yìí, ó kàn ń kánjú ni. Tó bá wo Luke 22 láti verse 45 to 50, tó bá wo Luke 23 láti verse 1 désàlẹ̀, even from 17, ó nígbà tí wọ́n lu Jésù débì kan, ó ní máa yẹn bá gbé àgbélébú ẹ̀, ó bá Jésù gbé àgbélébú ẹ̀. Lẹ́yìn tó dẹ̀ gbé àgbélébú yẹn, wọ́n tún déwájú adájọ́. Adájọ́ tó wá sọ fún Jésù pé, ó sọ fún àwọn aráàlú pé kí lọkùnrin yìí ṣe tó fi yẹ pé ó yẹ ká pa á? Ẹ ṣàlàyé fún mi. Wọn lè ṣàlàyé. Then bọ̀tọ̀ ọjọ́ yẹn láti dá ẹnìkan sílẹ̀, mo ṣe dá Bárábà sílẹ̀ nìyẹn.
So àwọn aráàlú yẹn ló yẹ kó béèrè pé kí ló dé tí Jésù wá gba, tọ́lọ́run wá gba Jésù nínú ìwé ìyà tó jẹ yìí? Then Jésù náà tún wá gbàdúrà gbà tó lọ sórí òkè tó kó àwọn ẹmẹ̀wà lọ. Nígbà tó máa fi débẹ̀, ó ní kó máa bá àwọn gbàdúrà bí Ọlọ́run á gbọ́. Ẹ̀rù ti ń ba Jésù. Jésù wá ní tí kọ́ọ̀pù yìí bá lè kọjá lórí òun, inú òun á dùn, bóyá kán mẹ́lòmíì. Ọlọ́run ò dá lóhùn o. Ìyẹn ni mo fi ń sọ fáwọn èèyàn pé Ọlọ́run kọ́ ló dá àdúrà. Nǹkan tó ń bá dá ẹ fún ló máa, ibi tó ń bá ní kó gbà ló máa gbà o. Ṣé orí bójú ọ̀run ṣe tóbi tó yìí? Kì í ṣe gbogbo everywhere ní plane ń gbà o. Àwọn area mi wà ní gbogbo àgbáyé tí wọ́n gbáriwo plane rí o, kò bọ́ sójú ọ̀nà ẹ̀. Then Exodus 23 1 to 5, Exodus 23 from verse 20 to 24, ó sọ pé, ó sọ níbẹ̀ pé tó fi clear, ó ní má ṣe mú áńgẹ́lì tó ń dá tẹ̀lé ẹ̀ yìí bínú, torí tó bá ti mú bínú, kò sẹ́ni tó lè rí kan sáyè wọ àti ẹ̀ mọ́. So you are on your own. Ó dàbí ẹni tó jí láàárọ̀, ó lọ yáwó ra òkú Èkó, ó wá ro ẹ̀bà tí ó fi 1 hour gbàdúrà pé k'Olúwa wá jẹun. Jésù ò nílé irú Jésù tiẹ̀ tó gbanú léyìn àtọ́ tọ́ọ̀fù díẹ̀. Jésù ò lè gbá kó space ò sí fún Nàìjíríà láti rí gbogbo nǹkan wọ̀nyí. Ẹni tó lọ yáwó lọ́wọ́ èèyàn, ó jáde, ó lóun fẹ́ lọ yáwó, ó ní kọ́lọ́run jẹ́ kó òun bá nìyẹn nílé. Ọlọ́run dẹ̀ máa ṣèyanu torí èrò ọkàn ẹ̀ ni. Wọ́n lẹ́ni tó fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀ ti kú jẹta, ó bá ń lé wọ́n ẹ̀ bá mọ̀ ẹ̀ sínú ilé ń bẹ̀. Ṣé wọ́n gé ọwọ́ tiẹ̀ ni? Níbo ló wà nú Bíbélì pé ká lọ yáwó lọ́wọ́ èèyàn? Níbo ló wà nú Bíbélì irú owó tọ́lọ́run ní ká lò? Dọ́là, yán, pounds àbí náírà? So àwọn tá a lè béèrè lọ́wọ́ Ọlọ́run, ìyẹn la fẹ́ bẹ Nàìjíríà lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, ẹ má tún fi ọ̀rọ̀ Nàìjíríà lọ Ọlọ́run mọ́. Ọlọ́run nílùú tó serious ju Nàìjíríà lọ tó lè dúró síbi China. Ó mọ ọjọ́ tó ń fi jìyà ní China, ó mọ bọ́n ṣe kọ́ Dubai, ó mọ ìyà tó jẹ wọ́n ní Egypt, tí wọ́n ti president kan mọ́lé tó ẹgbẹ́ kiosk ló ń wá káàkiri ẹ̀sùn ibẹ̀ ló kú sí nínú ẹ̀wọ̀n. Dẹ́tọ́lọ́run bá wà tó ń rìn káàkiri bí wọ́n ṣe rò ó, Prince of Saudi Arabia kò lè ní kán pa Khashoggi tó ń gé sí wẹ́wẹ́ bí ẹran, wọ́n gé bí ẹran tó ń fẹ́ lọ sí olóṣọ̀rọ̀ against government òun. But ìdájọ́ Ọlọ́run ò yá. Ìdájọ́ Ọlọ́run ṣe kí ni? Kò tètè yá. Revelation 22 verse 11, ó ní ẹni tó bá ṣe òtítọ́ kó máa ṣe nìṣó, ẹni tó dẹ̀ ń ṣe ẹlẹ́gbin kó máa ṣe nìṣó. Ó lẹ́mìí ń bọ̀ kankan, èrè mi ń bọ̀ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ òun ṣe rí. Then nígbà tó di Joshua 1:1 to 10, Joshua 5 from 20 to 25, Joshua 6 from verse 21 to the end, then Joshua 10, then Joshua 15:21. Ó ní tó bá jẹ́ tèmi àti ará ilé mi, Olúwa la máa sìn. Olúwa ní kò rí bẹ́ẹ̀ o. Ó ṣe wá sọ fún ní Ezekiel 40:14 pé tí Noah, Daniel àti Job tó ń bá padà wá sìn, ẹ̀mí ara wọn nìkan náà máa lè gbàlà. Ṣó ti yé wa? So that's to say, gbogbo wọn tá ń wá, Ọlọ́run ti ṣe é. Psalm 139, Psalm 139, then Isaiah 59, then Isaiah 55 from verse 10. Ó ní àwọn wọ̀nyí, ó ní wọ́n fi ẹnu wọn, wọ́n fi súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn ṣe kí ni? Ó jìnnà sí mi. Jọ, mo fọlọ́run bẹ̀ẹ́, má kánjú bẹ́ẹ̀. Ìwọ béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, ẹni tó rán sí mi, jẹ́ kí n pàdé ẹ̀ ní 2025. Ó sọ nínú ìwé Psalm 89 verse 14, 15, 16, 17. Kàn kà fún ẹ, torí question tó béèrè wọ̀nyí, ó máa jẹ́ kí n quote gbogbo Bible tán lé ní àyà ẹ lẹ́nu, torí o rò pé ó ń béèrè question tí a lè sáré tètè kúrò lórí ẹni.
Òtítọ́ àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ̀. Àánú àti òtítọ́ ni yóò máa lọ síwájú rẹ̀. Ìbùkún ni fún àwọn ènìyàn tó mọ ohun ayọ̀ nì Olúwa, wọ́n máa rìn ní ìmọ́lẹ̀ ojú rẹ̀. Lí orúkọ rẹ̀ ni wọ́n ó máa yọ̀ lé ọjọ́ gbogbo, àti nínú òdodo rẹ̀ ni a ó máa gbé wọn lékè. Nítorí ìwọ li ògo agbára wọn, àti nínú oore ojú rere rẹ̀ ni a ó gbé ìwo wa sókè. Nítorí Olúwa li asà wa, Ẹ̀mí Mímọ́ Ísírẹ́lì li ọba wa. Nígbà náà ni ìwọ ó sọ lí ojú ìran fún àyànfẹ́ rẹ̀, Ó sì wí pé, èmi ti gbé ìrànlọ́wọ́ ru ẹni alágbára.
Ṣé o ti gbọ́? Pé èmi ti gbé ìrànlọ́wọ́ ru alágbára kan tó ń ṣiṣẹ́ ní bank, tó ń ṣiṣẹ́ ní United Nations, tó ń ṣiṣẹ́ ní embassy, láti pàdé nídìí ẹ̀. Ọjọ́ tó dé embassy yẹn, ó ní òun like suit tó wọ̀. Oh no, I like that suit. Àwọn mẹ́rin kan ti gba visa lórí òkè yìí rí. Briefcase tí mo rà ní North America, that briefcase is $5,000. So máa gbé fẹ́ nìyẹn kó fi kó document ẹ̀ lọ sí embassy. Níbi tó ti gbé sórí window tó ti fẹ́ máa sọ̀rọ̀, ẹni tó fẹ́ interview yẹn wá bẹ̀rẹ̀ pé, "What? Do you have a brother who live in North America? This briefcase just came out newly." Oh, he said he bought it for me. Oh my God. It's a very, even it's fireproof. He said, "Okay. Are you very eager to go to America or go to Canada?" He said, "Yes." "Come back by Friday." Then there's another one again tó wọ suit to me in law embassy. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. So they said they like that suit. And kì í ṣe suit yẹn, Olúwa ti pín, ó ti mẹ́nìyẹn dúró síbẹ̀ dé. Because gbogbo nǹkan Ọlọ́run time ni. Oníwàásù 3, Oníwàásù 5, Oníwàásù 10, Oníwàásù 5, 7, ó ti sọ gbogbo ẹ̀. Then Ọlọ́run bẹ ìdájọ́ ẹ̀ ọ̀kan yá ni. Psalm 37:1 to 5. Ó ní má ṣe ìlara nítorí ẹni búburú tó ríre nínú ọ̀nà rẹ̀. Ó ní láìpẹ́ a ó ṣe kí ni, a ó gé kúrò. Ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Olúwa, kó ṣe kí ni, kó máa ṣe rere. Nítorí pé ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà. Then ó dẹ̀ tún sọ níwèé Isaiah 3:10, 11, ní sọ fún olódodo pé yóò dára fún, nítorí pé yóò jẹ èrè iṣẹ́ rẹ̀. He said everything. So tó bá lọ́lọ́run wà ní Nàìjíríà, ó ti plant Nàìjíríà, ó ti kọjá ń bẹ́ẹ̀. Ṣé ti yẹ? Ó dàbẹ́ ni ẹni tó lòun ṣiṣẹ́ Olúwa pawọ́ mọ́ lójú pé ó lè ní.
Olè ní.
Ẹni tí ò lè ṣe ojú tuntun, tí ò lè ṣe etí tuntun, tí ò lè ṣe ẹni ẹ̀yìn yọ ẹ́ lẹ́nu, kò lè pàṣẹ kó yọ kó fi míì sí. Jésù nìkan ló wá ṣiṣẹ́ bàbá ẹ̀. Tó bá wo Luke 12:1 to 10, Luke 14:1 to 8. Then when you look at the book of Matthew 23 verse 1 to 4, then Matthew 23 from verse 17 to the end, then John 8 from verse 30 to the end, then John 11 from verse 4 to 10. Ó ní àìsàn tó ń ṣe Lázárù yìí kò yẹ kó já sí ikú. Then because of this, màá dúró ọjọ́ 2. Nígbà tó máa fi yọ síbẹ̀, wọ́n ti wẹ òkú Lázárù, wọ́n ti wrap ẹ̀, wọ́n ti gbé sínú bòjì. Then nígbà tó wá dé ní 35 tí Jésù ń sọ̀rọ̀, wọ́n ní, "Ah, Jésù fẹ́ràn Lázárù." Wọ́n ló sunkún. Ó ní, "But ẹ má worry sir, ó ti òkú ẹ̀ ti ń rùn." Then ẹni tó ń ṣiṣẹ́ Olúwa wá sọ pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó máa ṣe kí ni, ó máa gbọ́ tèmi." Ó ní, "Ẹ yí òkúta náà kúrò." Lásàrù dẹ, ó ní, "Lásàrù, jáde wá." Then nígbà tí Ìbíyomi tó join ẹgbẹ́ awo tiẹ̀ ní time yẹn, ó kọ́lé kan fún hurriedly ní Warri. Ó ní church ẹ̀ ní Warri, wọ́n sáré kọ́. Nígbà tó di ọ̀sán Sunday yẹn, church yẹn wó pa àwọn èèyàn. Ó ń bọ mọ́tò láti Port Harcourt tó ń sáré bọ̀. Mo ní mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe, bóyá ọmọ ajínú wọn. Ó wá bí ó ní mọ́ṣúárì wo náà kó wọn sí. Kó tó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ṣé a lè pe Ìbíyomi ní òṣìṣẹ́ Olúwa? Akúṣẹ́ Olúwa ló yẹ ká pè é. Then nígbà tí Adébóyè tó sọ pé òun rí ọmọ òun níjọba ọ̀run, gbẹ́gbọ́n tó bá Ọlọ́run mu tíì. Hallelujah.
Hallelujah.
So ó yẹ ká tún wò ó pé àti tún rí àwọn èèyàn míì o. Eléta ń rò lọ́tún yàtọ̀ sí eléta bá gbàtà ń bọ̀ o. Nígbà tí Adébóyè bá lè fi ẹran ara body ara yìí lọ bọ́lọ́run mu tíì, àwọn yẹ kó má Adébóyè jáde láàárọ̀ ọjọ́ kejì, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìṣẹ́gun fún un, nítorí pé ó ti ń sọ, ó dà pọ́pọ́lọ ẹ̀ ó ti fi ṣẹ́lẹ̀.
Bàbá ti ní dementia.
Ẹ díẹ̀ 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 náà ló ń bẹ̀rẹ̀. Ó lè wọlé kó wo gbogbo pillow, kó ló fẹ́ lọ fi gbatẹ́gùn ní mọ́tò. Dementia ni. So it's just like that. So what you ask, torí pé àwọn judgement wọ̀nyí pẹ́ ló jẹ́ kó béèrè bẹ́ẹ̀.
Ti Chibok girl àti ìrórí ẹ̀.
Àti rí.
Nígbà tá a máa rí gbogbo ẹ̀, àti gbọ́ pé àwọn mínísítà wọn ti pín wọn mọ́wọ́. Àtẹ̀tí wá ọmọ tó sọnù ní Bayelsa rí, the best student tó dé láti ibi tó ti lọ ṣe, tó ti lọ gba award. Nígbà tó máa wá lọ́wọ́ àbọ̀, wọ́n rí ní palace Sanusi ní time yẹn. Ẹ̀rí pé wọ́n máa ó ní bí àwọn Fúlàní àti Haúsá yẹn ṣe máa ń mú àwọn dúdú, àwọn tó wá láti South South, tó máa ń fún wọn lóyún láti lè cross breed bíi màálù, màálù kẹ̀tẹ́ àti màálù gíga. Ó ní bọ́n ṣe ń ṣe. So ìyẹn ló rú ẹ lójú tó rò pé àṣọ Ọlọ́run ṣì wà ń bí. Ó wà. Nígbà táwọn lọ́wọ́ máa tó máa gbé wa mọ́ra l'Ondo State, ní Ìdànrè, everywhere, títí dọ̀la, I will always doff my cap for the Ìdànrè people. I will always, ah, Ìdànrè àti ilẹ̀ ní Òkè Igbó, the two places. Nígbà táwọn lọ́wọ́ bá wọn parí ilẹ̀ tán ní Ìdànrè.
As a lawyer.
As a lawyer, did a good job. Ó ti béèrè owó tí ẹ̀ wọ́n ti fún wọn ṣe everything. Gbà tó tún wá yá, lòun fẹ́ gbalẹ̀. Wọ́n ní gbalẹ̀ kẹ́ láti Ìjẹ̀bú wá gbalẹ̀ ní Ìdànrè. So wọ́n ṣàṣe mọ́ṣe máa ń ṣe ẹ, wọ́n fa wàhálà pé ṣe ló máa róyè, kò ní dórí oyè. Then àṣẹ tí wọ́n fi ṣépè fáwọ́lọ́wọ̀, ó lọ sọ́run dọ̀ọ́dọ̀la, wọn ò ló fẹ́ lòmíì. Lẹ́yìn tó ń ṣiṣẹ́ yẹn tó ń lọ sọ́run bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ fúnra ẹ̀ wò Ìdànrè ni o.
Ó fò lọ sọ́run bẹ́ẹ̀.
Then nígbà tó tún yá yẹn ló tún wá di eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ táwọn Ìdànrè ṣẹ̀ fi gba certificate tó ń gbà lẹ́nu ọjọ́ 3 yìí, tí governor tó ṣẹ̀kú yẹn, Akérédolú, ó lọ halẹ̀ mọ́ bá Ìdànrè. Ìyẹn ló máa gbẹ́kú ni. Wọ́n fún ní blood disorder. Nǹkan tó fún òtí ẹ̀ pọ̀. Mo tún wá rọ́mọ Ìdànrè kan bí sister mi náà, báwo dẹ̀ ní gbogbo ẹ̀, ó máa ga. Nǹkan tó lọ́n fi hàn, ó dà pé Ìdànrè náà mà ti parí Akérédolú yìí. Ó ní ṣé mo rẹ́jẹ̀ Ìdànrè lẹ́nu, mo rẹ́jẹ̀ lẹ́nu àwọn Ìdànrè ni? Kí ló ní wọ́n fi sọ bẹ́ẹ̀ yẹn? Ah, mo ní kò ṣe mí jẹ́jẹ́. Nígbà táwọn tó lò kú ò ti gbé yín lọ kóòtù, báwo ni tèmi ṣe jẹ́? So that is the reason till tomorrow, ilẹ̀ wọn, wọn ò lè fi bá anybody dá. Then nígbà tó sì lé lára Buhari ní Ìdànrè, wọ́n fọ oògùn mú àwọn Fúlàní, wọ́n gba gbogbo màálù wọn pátápátá. Tó bá rí màálù tó ń ṣe ní Ìdànrè lé ní ọ̀dọ́ Ìdànrè náà ò ló lè o, kì í ṣe pé wọ́n jí o, but gbà tí àwọn tó ẹran ti lọ, wọ́n kàn gbẹran lẹ́yìn wọn. Àwọn Ìdànrè ti ń sin ẹran náà.
Bàbá àti ẹ̀ríbi tí wọ́n ti rán àrá tó pa ọ̀pọ̀lọpọ̀ màlúù lọ nínú oko Ìdànrè lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Ìdànrè náà ni sà. Bọ́n mi ò sọ̀rọ̀ wọn o. Ọmọ kan sọ fún ẹ pé tó bá lọ́lọ́run ò sí, nǹkan tá a máa fi defend ara wa, ó ti fún wa, ó ti fún wa. Then àṣẹ burúkú ṣe rere. The last the person, the other person ní time yẹn, Danjuma, ó sì ń wọ̀n ní àwọn Fúlàní dọ̀la, ó ń wọ̀n àwọn people wọ̀nyí dọ̀la pé kí wọ́n jọ́, ẹ má jẹ́ kí ìjà mú Yorùbá àti anybody nílùú yìí o. Nǹkan tá a rí ní Kwara, tá a rí ní Kiriji àti everything, Yorùbá ò kì í ṣe ẹran rírọ̀ o. Lẹ́nu ọjọ́ 3 yìí ń sìn, àwọn kan lọ jalè. Nígbà tó obìnrin máa wá nǹkan ẹ̀ títí tí ò rí, ó ní kó fi wọ́n lẹ̀. Oyin náà fi, oyin náà fi, oyin ló lọ bá ẹni tó jalè yẹn. Oyin wá mọmọ lọ́wọ́ báyìí. Oyin yẹn ti mọ sọ́wọ́ kan, wá ní kò ń fi ọwọ́ kejì máa lé oyin yẹn.
Tó wá mọ́wọ́ yẹn pọ̀.
Mú méjèèjì pọ̀.
Bí handcuff.
Bí wọ́n ṣe mú dé police station. So tó bá lọ́lọ́run ò sí, Ọlọ́run bẹ́ẹ̀. Then tó bá dẹ̀ wá wo the building of the tower in the book of Genesis 6:4 to 10, God is everywhere. Once tó bá ṣì ń mí, Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run bẹ̀ o. Ó kàn ẹgbẹ́ atrocity Nàìjíríà kò lópin ni o, unlimited ni. Bọ́mọ sọnù, wọn ni kò ní sùúrù. Then bí pastor fẹ́ bẹ̀rẹ̀ church ní East lẹ́nu ní 10 years ago, wọ́n lọ odidi luxurious bus ni wọ́n pa o, ní wọ́n fi ṣe foundation church yẹn.
Ha.
Wọ́n gbẹ́lẹ̀, wọ́n tó òkú èèyàn sínú foundation pé kí church yẹn lè lókìkí ní Nàìjíríà títí àṣírí fi tú o. Ṣé àwọn tó fi ẹ́ lọ́kàn àti àwọn òkòtòkò? Then tó bá wo àwọn èèyàn ń sìn káàkiri ní First Bank, ní àwọn tó jẹ nẹ́bà, àwọn tó jẹ mínísítà wọ̀nyí, ọwọ́ kan wọ́n ní o.
Ògbóni yìí náà ni o. Èṣù ló láyé lọ́wọ́ sí o.
Bàbá, ṣé bí yóò wá ṣe máa lọ bẹ́ẹ̀ náà rèé títí Jésù yóò fi dé?
Ẹ sà. Ẹ Jésù ò tí sọ pé òun bọ̀, ìwọ ló ń kánjú. Ṣe pé wọ́n ti kọrin kan tàn Babangida, ó ní amọ̀nà tètè má bọ̀ ó, amọ̀nà tètè bọ̀ tọrọ ebi ń pa ẹni tó ṣe cassette yẹn, wọ́n dẹ̀ ti rà á títí dàárọ̀ amọ̀nà ò tí ì wá. Ó ní áńgẹ́lì tó wà lọ́run kò lè mọ ìgbà tí ọ̀gá ògo máa wá. Ó ní bọ̀ kò sí ìlú kan tí a ti ní gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ń kọ sí Bíbélì o, tí wọ́n ti ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá wò ó sí, kí ló ní kí wọ́n sọ ní Australia? Àwọn Aborigine ló ní Australia. Wọ́n bà gbogbo wọn jẹ́, wọ́n pa wọ́n, gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. Then America tó wà, only we started in crisis, and whenever we are coming down, we come down in crisis. America belongs to the Red Indies, Red Indians, including Canada, but wọ́n gbógun tì wọ́n. Kí ni wọ́n kó lọ sí Amẹ́ríkà yìí tẹ́lẹ̀? Àwọn ọmọ olówó tó bá radical, tó pààyàn, tó ṣe nǹkan tí yóò dáa, tó bá fẹ́ dájọ́ kú fún wọn, wọ́n lọ jù wọ́n sínú igbó Amẹ́ríkà. Nísìn ó mọ wọ́n ṣe gba California, wọ́n ṣe gba gbogbo ẹ̀, bó ṣe ta àwọn yẹn náà lára ní time yẹn pé wọ́n fẹ́ kí Jésù tètè dé. Jésù tètè dé. Ọjọ́ tí ikú bá ti pa ẹ́, Jésù ẹ ti dé. Ọjọ́ tí ikú pa bàbá ẹ, bó ṣe gbóná tó àsòwòlí, kò sí nǹkan tó lè ṣe lẹ́kọ̀ọ́ mi. Ọjọ́ tí ikú pa ẹnìkan sì bú mi kọjá lé ní ó nígbà tí mo ní mo lágbára. Ọjọ́ tí ìyá mi kú, mi ò ṣe fún àìdí ikú tó pa mummy mi, kì í sú àwọn tó wà pẹ̀lú mummy mi time yẹn. Mo ní Ọlọ́run pé ó ní tó bá di ẹ̀, ó ní Second Samuel 14:14, ó ní kí a rántí pé àwa yóò ṣáàkú, àwa yóò dàbí omi tí wọ́n dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọ mọ́. So kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n fún wa lẹ́mìí ni. Inú ilẹ̀ láti wá, inú ilẹ̀ la máa padà sí. Inú ilẹ̀ láti bu yẹ̀pẹ̀ tá fi kọ́lé, inú yẹ̀pẹ̀ láti bu ilẹ̀ tá fi ṣe amọ̀, tá fi mọ omi, omi tá a mu náà, inú ilẹ̀ ló ti wá. Dẹ́nu ọmọ tá a gbé dání ìpàpà, inú ilẹ̀ ni. Dẹ́nu ọjọ́ tá a bá dẹ̀ máa tún padà, a máa tún padà sínú ilẹ̀. Dẹ́nu gbogbo ewé ibẹ̀, according to Genesis 1 from verse 26, 27, 28, then Genesis 2 from verse 15, and Genesis 4 from verse 1 to 5, the first human being on the surface of the earth, wọ́n para wọn. Olúwa tó fún ara ẹ̀ tó ń remodify wọn, ó sọ wọ́n di Cain, ó sọ Cain and Abel, ó sọ wọ́n di Jacob and Esau. So kíkánjú Ọlọ́run, First Thessalonians, no, First Corinthians 15 from verse 40. Can somebody read? Only as we have the terrestrial body.
Ọ̀run bẹ àti ara àti ayé yìí náà.
Yes, sir. So ọjọ́ tí Ananiah lọ tó jalè, wọn àti Sẹ̀fẹ́rà, wọ́n rò pé ó sì máa pẹ́ ní at 5. Ọlọ́run mú un. Tó bá wo àwọn tó da Nàìjíríà rú dọ̀la, tó bá ti kú, à ń gbórúkọ wọn mọ́. Àwọn Rotimi Williams, àwọn Abacha, àwọn Awólọ́wọ̀, àwọn Saro-Wiwa, àwọn gbogbo àwọn pípọ̀ yá àgbórúkọ mọ́. Dẹ́gbògbà tí Buhari tó fa ìdí àgbọn mọ́ra, ta fojú ìdí àgbọn wo Buhari, gbà tí Buhari ìdí àgbọn lọ tán, Buhari dẹ́ni ilẹ̀ dọ̀là, ó dẹni yẹ̀yẹ́, the worst regime in the history of Nigeria. Then Gulak tó wá sọ tó wà ní sport àti man tó wà ní search justice ní time Buhari, àti ìrírú èèyàn bí wọ̀nyẹn rí. Then Maina, ó kó the taxpayers' money, ó ṣe gbogbo ẹ̀, bó ṣe wọnú cell lọ́dún mo jáde lódì kejì, àgbọ̀ conviction dọ́là mágùn o, gbogbo wọn báwa o kò sí. Then the chief of army staff, láti time Buhari dàárọ̀ yìí, kò sí wọn tó ń try, kò sí wọn tá gbọ́ pọ́n gbowó padà lọ́wọ́ ẹ̀. Àwọn tí ò bá ti mọ wọ́wọ́ wọn já wọn gbàgbọ́ wọn kú bíi ti lágbájá. So these are the problems we are facing. Ìyẹn ló yẹ kó rò pé bóyá Ọlọ́run ò sí, Ọlọ́run bẹ́ẹ̀.
Ọlọ́run. Bàbá.
Ó ń bọ̀ de máa gbọ́ judgment Ọlọ́run rèé: Romans 2 verse 1 to 10, John 8 1 to 8, Matthew 7 1 to 5, then Luke 6 6 31 to 36, Luke 6 37 to 42, James 4 11 to 12, Romans 12 1 to 3, Romans 14 verse 1 to 13, then Ephesians 4 29, Romans 12:16 to 18, John 5:24, 2 Corinthians 5 verse 10, Proverbs 31 verse 9. Then when you look at John 3:17, ó lẹ́nìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé àti fún látọ̀run. Then there is then the book of Psalm 58 verse 4 to 10. Ó ní láti inú oyún náà ti ṣe ìpìlẹ̀ṣẹ̀ àwọn ẹni bí. So ẹni bí dẹ̀ pọ̀ ju ẹni rere lọ. Ṣé òun pé téèyàn bá parọ́ kan, á tún máa wá kejì tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tó máa fi cover ẹ̀, tí lọ́ọ́ máa fi kọ́ container. Bó ṣe rí nìyẹn. So my brother, Ọlọ́run bẹ bíi tàtijọ́ o, àwa là sin bàbá bíi tàtijọ́.
bàbá bíi tàtijọ́. Bàbá.
Yes, sir.
Lẹ́nu ọjọ́ 3 yìí, a gbọ́ awuyewuye Sharia ní ilẹ̀ West níbí, South West, pé wọ́n fẹ́ enact into law. Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé ní ìlú Ọ̀yọ́, ó dàbẹ̀ pé ó takò díẹ̀ pé nǹkan tó ń sworn fún ní láti uphold Nàìjíríà, pé kò sí nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀, ó lóun ò gbà. Mi ìwà mọ̀ bóyá ẹ ní different opinion sórí ọ̀rọ̀ Sharia láti tún gbé kalẹ̀ lórí ilẹ̀ wa ń bí. Ó jọ mí lójú sà. Kí lè ròyìn, bàbá?
Ẹ ṣé gan sà. Mo like ẹ. Ọ̀rọ̀ ìlú yìí máa ń ká ẹ lára bọ̀ tó nípò ń bẹ̀. Wọn ti ẹ̀ ránṣẹ́ sí ẹ rí kàn fi kan tá ẹ lọ́rẹ̀. Ó kàn ń tara tara lórí, ó ń para. Àwọn tó ń wa mọ́tò títì yẹn, èdè tó pọ̀ ló wà lẹ́nu wọn.
Ọ̀pọ̀.
Ó ń para lórí Sharia. Nígbà tá a ṣe the executive, the judiciary tí òyìnbó fi kalẹ̀, ó kàbùkù. Wọ́n walẹ̀ bó mọ́lẹ̀. Gbogbo àwọn tó fẹ́ ṣe Sharia, ṣe bí ìyàwó níyàwó wà lọ́wọ́ wọn. Ṣe bọ́n dọ́mọ ọlọ́mọdé yàwó níyàwó ń jalè, wọ́n wọ́wọ́ ìjọba. Ẹ̀yin ò kàn wá. Òun téèyàn bá ti yó tán, a máa wá bẹ́kùbẹ́kù káàkiri. Ẹ jẹ́ ká wo bọ́n ṣe fẹ́ lo Sharia. Ṣé a ti padà sí Saudi ni? Ṣé a ti lọ sí middle a ti lọ sí Turkey? Ṣé a ti di aráàlú Syria? Mi ò mọ. Ẹni tó bá dẹ̀ yá, ṣebí wọ́n ti approve ìṣẹ̀ṣe. Lẹ́yìn tó wọ́n approve ìṣẹ̀ṣe, ìyẹn ò ní kò jò rọ̀ ní December, kò ní kò jò, kò ní kí February kó pé 31. So n bá ní ká ní sùúrù wa, ká máa wo bí tí oníwèrè lóhùn wàásù. Ẹ wá wòran, ẹ wá wo sinimá o lóríta, ẹ wá wo sinimá o lóríta. Ẹ jẹ́ ká máa wò wọ́n bí wèrè tó wàásù. Regime wọn máa tó lọ. Wọn ò rí nǹkan rere ṣe. Wọ́n rí títì, wọn ò ṣe. Wọ́n rí dam, wọn ò ṣe. Wọ́n rí fish pond, wọn ò ṣe. Wọ́n ní agro allied, wọn gbé wọlé. Wọn ò yá àwọn èèyàn ní caterpillar. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ nìkan ló jáde yẹ tó ń gbé tó ní to die by hanging? Ṣe bí èèyàn ní Yahaya Bello pẹ̀lú gbogbo wọn tó kó táwọn tó sọ EFCC tó sọ wọ́n di gbẹ̀wù dání.
Dídìrín.
Bóyá oògùn ló mú, torí ó lóun láwọn oògùn tó ń ṣe àwọn ajá ìbalẹ̀, oògùn wọn ló wà lọ́wọ́ Yahaya Bello. But Nàìjíríà pàápàá ti dẹ̀ tẹ́lẹ̀. Nàìjíríà gọ̀. Nàìjíríà ló yẹ kó máa pè ní, òun ló yẹ kó máa pè ní dúró. Wọ́n ṣe náà gbàrà balabolo balabolo balabulu balabulu sí. Ṣe bójú wa náà ni tí Yahaya Bello pápá ò yẹ kó jọ wá lójú. Ṣebí Sàràkí ń ti Senate lọ sí kóòtù, àtúpadà àtìlẹ̀kùn Senate, á lọ jẹ́jọ́, á padà. Ibi la wà.
Instead of resigning.
Then nígbà tí Wike ò wọlé, kékeré ẹkùn àtìyàwó Òdìlí, wọ́n support ẹ̀.
Wọ́n gbé wọlé.
Wọ́n gbowó wá, wọ́n dẹ̀ settle, Wike wọlé.
Baraba ẹ̀ wá dé wa araba ń sìn.
Then nígbà tí ó dẹ̀ yá, ó ti di tó wọ́n ní tá a bá tètè pa ẹ̀ka ìrókò. Nígbà tí Wike tó wọlé as minister for education, táwọn èèyàn bá ti wọlé ṣe JAMB, wọ́n bá ṣe ń tẹ kọ̀ǹpútà, wọn dẹ̀ gba result. Wọ́n á ti mọ̀ pé Wike ti jẹ́ ó ti dìdàkudà láti inú ìyá ẹ̀. Ó dẹ̀ mú ní Wike àti Goodluck Jonathan, mi ò mẹ́ni tó mú gógóró jù. Ọ̀dọ́ Goodluck gentle pẹ̀lú wèrè tiẹ̀, ó mú gbàbẹ nínú fókà. 8 o'clock Nàìjíríà ti mutí yó. Ìyẹn ló ṣílẹ̀kúnlẹ̀ fún Alison Madueke tó ń kó owó yẹn. Ah, àwọn Ìgbò kówó ní time Goodluck Jonathan. Owó tó fi ń da Èkó láàmú iná ti kó, àsìkò iná ti kó.
Then time tí Ọbásanjọ́ náà tún lọ mọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ wá, ń kójó ń wéèlà tó lọ kó gbogbo wọn. Àwọn Ìbò dèrè ní finance, wọ́n kó bàlà, wọ́n kó bàlà, wọ́n ra lẹ̀ Èkó, wọ́n ra gbogbo ojú omi Èkó náà ti rà, wọn ò dẹ̀ talẹ̀ ìlú tiwọn, but it's okay. So automatically, má bọ̀dà ń pa sàríà yẹn, kò lè lọ bí kankan. It can fly.
Ẹ ṣé, bàbá wa.
Kò lè, kò sí nǹkan tó lè fly.
Ẹ ṣé. Ah, Ọlámídé Thomas, ó bọ́ sórí fọ́nrán, ó ṣépè fún Ṣèyí Tinubu, ó ṣépè fún Tinubu fúnra ẹ̀, ó ṣépè fún IG of police. Wọ́n bá gbé gàbádáyà látẹ̀kọ́, ó dàbújá. Nígbà tó ń gbé dọ̀hún, wọ́n fi sẹ́yìn inú cell, wọ́n arraign ẹ̀ sí court láti dá ẹjọ́ ẹ̀. The Federal High Court ní Abuja, wọ́n wá order àwọn police kíní wọn lọ́hùn wípé kán release ẹ̀ kíákíá if they cannot arraign her. Now, a rí i pé gbígbé láti bí lọ sí Abuja, ó dàbí wọ́n ṣe gbé Délé Fárótìmí láti Èkó lọ sí Èkìtì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bó ṣe ń ṣẹlẹ̀ wọ̀nyí, it becomes, lójú tèmi, ó dàbí abduction, violation of human right èyí tí ṣe àwọn ènìyàn wọ̀nyí. Bàbá, ṣe nǹkan tó bójúmu ni fáwọn ọlọ́pàá láti ṣe àwọn nǹkan yìí? Kí làmọ̀ràn yín fáwọn ọlọ́pàá, sà?
Èmi náà kì í bí ẹ. Òfin Nàìjíríà wo ló sọ pé kó máa ṣépè fún bàbá ní bàbá?
Bóyá Ó ṣeé ṣe.
Ẹ sà, ẹ sà. Ẹ sà, ẹ sà, o ní bàbá tiẹ̀, mo ní bàbá tèmi. O lẹ́nìkan ń ṣépè fún Ṣèyí Tinubu, ó ń ṣépè fún IG of police. Nǹkan tó jẹ́ kí mi ò ní dá ẹ lóhùn púpọ̀, mo wà ní primary four, agbábọ́ọ̀lù tán, ọdẹ́gbà wa la win ní Other side yẹn.
Match yẹn.
So wọ́n wá dá wàhálà jọ́lẹ̀ fún wa, àwọ̀rì, but wọ́n wá ṣépè fún pé orí bàbá mi bàjẹ́. So mo jẹ́ lórí bàbá mi bàjẹ́, mo wá lọ jà, wọ́n ya gbogbo aṣọ mi, kò sí bọ́tì mọ́. Then wọ́n ṣáà fún mi ní wàhálà. Gbà tí mo wá délé, daddy mo wá náà, ó mà pẹ́ dé kẹ́. Mo ní mo pẹ́ dé. Wọ́n ní, "Ah, ṣáṣọ ẹ ló ti ya aṣọ tó ṣẹ̀ rán." Mo lẹ́nìkan ló lórí yín bàjẹ́ tí mo dèmí náà dẹ̀, mo make sure pé mo bá fà á gan. Ah, daddy mi ní kí lọ mú àtòrí tó wà lẹ́yìn ilẹ̀kùn yẹn wá. Ah, kí la fẹ́ fàtòrí ṣe sà? Ló ya aṣọ tuntun báyìí, níbo ló bàjẹ́ lórí òun? Ẹ sà, tí mo gbèjà yín onídọ̀bálẹ̀ síbẹ̀. Ẹ sà, ó fún mi lẹ́gbàá 24 o. Látọjọ́ yẹn lọ, Wọn ò bá tán yìnbọn lókè lébi tí bàbá ń sùn yẹn, màá tí bàbá ò bá ti pariwo fúnra ẹ̀, mo ní sọ pé mo gbọ́ ìró ìbọn.
Ẹ gbèjà bàbá mọ́. Ha.
So eléyìí tí wọ́n dìrò yẹn kò tó yẹn. Èmi ti jìyà ẹ̀ rí kí tó mójú kúrò. Àwọn tó gbé lọ ló máa gbé padà, kò ní case.
Kò ní case.
Ẹ̀ torí wọn ò tẹ̀sí ẹ̀ bóyá lọ́dẹ orí àbórí ẹ̀ yìí, àbóhun àti Tinubu ṣe business pọ̀ tí ò rówó tiẹ̀ gbà.
Tó cheat ẹ̀.
Romans 11, the last four verse. Oníta ló ti bọ́ lọ́hùn ṣòwò rí tí ò rí gbà padà? So automatically, bóun àti Tinubu àti Ṣèyí, bóyá they have something in common, or we can call it Adamic nature. Tó tí ò bá bá kò bú lẹ́sẹ̀, tó bá dẹ̀ bú lẹ́sẹ̀ kò dànù. Àwọn tó gbé lọ ló máa gbé padà o. Ìyẹn ò ní ṣe pẹ̀lú ìjọba, is democracy.
Ẹ ṣé.
Government of the people, by the people and for the people.
Ẹ ṣé, bàbá mi.
Ìwọ́n ti sọ̀kan tẹ́lẹ̀ pé ẹnìkan wà tó ní kó lọ sẹ́wọ̀n. Nígbà tó fẹ́ gbé dẹ́wọ̀n, wọ́n gbé yà sí hòtẹ́ẹ̀lì, ibẹ̀ ló wà ló ti ṣe ẹ̀wọ̀n tó ní kó ṣe. Ṣe bọ́n fa wuyewuye lọ́mọ ní, where can we get justice? We can't get justice with this type of people. Even kò sí ìjọba, ìdajì rice wọn kó wá láti Sango, àwọn rice àti gbìn ní Nàìjíríà náà lọ ń rí báàgì ní Kútọ́nù.
Ha.
Yes, it's Nigerian rice. Wọ́n change packaging ẹ̀ ní. Even àwọn obìnrin tá a fẹ́ sílé wọn tó ti bímọ mẹ́ta mẹ́rin wọ̀nyí sí, tó bá ń bọ̀ ní church, mo sọ fún wọn ní church lọ́jọ́ yìí, ẹ̀pẹ́ kànga sọ́kàwé ìtagbẹ́ síbẹ̀ yẹn, ó ti tán sí. Àwọn obìnrin ti bù lọ́lé, wọ́n fi ṣe make up torí ó bá àwọn wọn mú bálabàlà bálabàlà. Nígbà tó bá ṣe make up wá sí church, ó fẹ́ befriend olújọ mímọ́ ni.
The lawless thing around us. Tó bá dẹ̀ tún gbé Bíbélì, wọn ò ní kà á. Ẹ jọ sẹ lórí gbogbo kíní tí wọ́n kàn tó wá wọ́n mọ ìdẹ́wọ́lẹ̀ díẹ̀, kó ráyè jìrà ọmọ ẹ, kó ráyè lọ́lé ọdún. Bó ṣe gbọ́ question wọ̀nyí kiri ń sìn, kò ní jẹ́ kó rówó mọ́tò lọ́lé ọdún àti fẹ́ jà. Àwọn tó gbé lọ sí Àbújá ló máa bá kiri. Bóyá wọ́n dẹ̀ ti dá padà sílé ẹ̀ tí wọ́n ti fún ní dọ́là, ó mọ̀. Ṣebí ọmọ ọmọ Fẹlá ṣeun, ó bá wọn fà á. Then gbogbo ilé ìtàn ṣe yìí ń sìn, ṣe bọ́ Ọlọ́run ló gbé Délé Fárótìmí dìde. Ó ká lè pé Délé Fárótìmí ní reincarnation of Délé Gíwá.
Wonderful.
A lè pè ní reincarnation of Thomas Sankara. It's still the same African country. Reincarnation of Anthony Enahoro. We can call them Délé Fárótìmí the reincarnation of
Bọ́lá Ìgè.
No, Bọ́lá Ìgè ò tiẹ̀ kò lọ́wọ́ ń bẹ̀. A lè pè ní Pa Imoudu. Those Yes, the first labour leader, outstanding labour leader that has no blemish.
Imoudu.
He has all the right with the British to do all sorts of things. He refused. I used one Peugeot to route. Yeah. So that is the reason. Tí Ọlọ́run bá fẹ́ gbèsè tiẹ̀ dé, wọ́n á rí nǹkan táwọn èèyàn máa ṣe, ó pọ̀. Because òun náà ló sọ tẹ́lẹ̀ ní Psalm 62 from 10 to 14. Yeah.
Má ṣe gbẹ́kẹ̀lé ìnilára, kí o má sì ṣe gbéraga lí olè jíjà. Bí ọrọ̀ bá ń pọ̀ sí i, má ṣe gbé ọkàn yín lé. Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀rín kejì ni mo gbọ́ èyí pé ti Ọlọ́run lé agbára. Pẹ̀lúpẹ̀lú Olúwa tìrẹ lé àánú, nítorí tí ìwọ san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Right on. Makala ó run to 60, ó lè tún ka 63, 1 to 4.
Ọlọ́run, ìwọ lé Ọlọ́run mi, ní kùtùkùtù lèmi ò máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Báyìí lèmi ti wò ó nínú ibi mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ, nítorí tí ìṣeun ìfẹ́ rẹ sàn ju iye lọ, ètè mi yóò máa yìn ọ́. Báyìí lèmi yóò máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo ti wà láàyè. Èmi ó máa gbé ọwọ́ mi sókè lé orúkọ rẹ bí ẹni pé ìjà àti ọrọ̀ bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn. Ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́ nígbà tí mo bá rántí rẹ lórí ẹní mi, tí èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru. Nítorí pé ìwọ ló ti ń ṣe ìrànlọ́wọ́ mi, nítorí náà ní òjìji ìyẹ́ apá rẹ lèmi ó máa yọ̀. Ọkàn mi ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí, ọwọ́ ọ̀tún rẹ lé ó gbé mi ró. Ṣùgbọ́n àwọn tí ń wá ọkàn mi láti parun, wọ́n ń lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀. Wọ́n ó ti ọwọ́ idà ṣubú, wọ́n ó sì ṣe ìjẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ṣùgbọ́n ọba yóò máa yọ̀ nínú Ọlọ́run. Olúkúlùkù ẹni tó ń fi búra ni yóò ṣògo, ṣùgbọ́n àwọn tí ń ṣèké lé a ó pa lé ẹnu mọ́.
Hallelujah.
Hallelujah.
Àwọn tó ń ṣèké lolúwa ló máa ṣe kí ni?
La ó pa lẹ́nu. Máa pa wọ́n lẹ́nu.
So Délé Fárótìmí ló máa win case tó ń lọ wọ̀nyí.
Great.
Ó ló máa win ní ẹ. Kò sí nǹkan, kò ṣẹ̀wọ̀n. If you can yọ̀ pé ẹni tó bá fẹ́ mú ahun, ẹni tó fẹ́ mú ọ̀bọ, á ṣe bí ọ̀bọ. Tí ò bá jẹ́ lọ́ọ̀yà, kò ní lè rí gbogbo nǹkan tó ń ṣe yìí.
As an insider.
Mo ní bí ọmọ mẹ́jọ tó bá Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ tó wà ní Jacksonville. Ó ní bọ̀dá àwọn olóhùn lè practice law nílùú yìí. Ó ní because tó o bá ti lè join ẹgbẹ́ awo, tó o bá ti lè parọ́, tó wọ́n lè gbowó wá lóru, wọ́n lè gbélé ìwá lóru against one's conscience. Then ọ̀rọ̀ tí kan tó sọ ní Exodus 23:1 to 5, ó ní ìwọ kò gbúdọ̀ gba ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú, a tún máa yí ìdájọ́ padà.
Padà.
Ṣùgbọ́n kan tí mo ń sọ yìí.
Bẹ́ẹ̀.
Then ìdájọ́ ṣì ń bọ̀, ìdájọ́ ń bọ̀. Ṣe bọ́ rántí gbàtọ́ ọmọ Abacha tó gbé plane federal government tó ń káàkiri káàkiri, kò sẹ́ni tó lè mú wọn. Nígbà tó yá, Olúwa já dànù. Ẹnìkan ṣẹ̀ wá ń pariwo pé Tinubu lọ ra jet. Eléyìí tí ọmọ yẹn ń sọ ká tó wó dànù yẹn kọ́, kí ni èló? Ṣé Nàìjíríà ṣe insurance ẹ̀ ni? Then eléyìí tí Babangida lọ jù sínú Èjìgbò, èló lára? Ok, Yorùbá president yìí náà ló gbúdọ̀ gun plane tí táyà ẹ̀ máa yọ lófurufú. So my brother, Ọlọ́run ń bẹ. So fi gbogbo ẹ lẹ̀, Sharia or no Sharia, Ọlọ́run bọ̀ lẹ́yìn wa. 2025, ọdún ìdẹ̀ra, ọdún ìnira fáwọn kan ni o.
Ọdún ìdẹ̀ra àti ọdún ìnira Fún àwọn kan.
àti ọdún ìnira fún àwọn kan. Kí lÓlúwa ní ká ṣe ń sìn? Ó ní kí gbogbo wa ra ẹyẹlé pátápátá. Àwọn tó máa ṣògo ní next year, ó ní ká ra ẹyẹlé any colour, ká gbàdúrà sí i, ká ṣe kí ni? Ká gbàdúrà sí i. Tó bá wo Genesis 9 and 10, ó ṣàlàyé fún wa. Ó ní nígbà tí wọ́n ṣe tán, wọ́n ní kí ẹyẹlé yẹn sọ̀kalẹ̀ láti lọ wò bóyá omi ti gbẹ lórí ilẹ̀, bóyá omi ṣe kí ni, ó ti gbẹ lórí ilẹ̀. Dẹ́ngbà tó dẹ̀ máa débẹ̀, ó mú igi sẹ́nu wá. Yes.
Àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, ti ẹyẹ, ti ẹran ọ̀sìn àti ẹranko ayé pẹ̀lú yín, láti gbogbo àwọn tí ó ti inú oko jáde títí ó fi dé gbogbo ẹranko ayé. Èmi ó sì bá yín dá májẹ̀mú mi. A kì yóò sì fi kíkún omi ké gbogbo ẹ̀dá kúrò mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sì mọ́ láti pa ayé run.
Nǹkan tó sọ nìyẹn. Níbo ló ń kà?
9:10.
No, gbogbo náà yẹn la máa kà á, kà sẹ́yẹlé yẹn lóru lóru, a fi nu gbogbo ara wa, a fi nu pátápátá. A gbọ́dọ̀ jẹ́ kó ṣèṣe o, a máa filẹ̀ kó fò lọ. But gbogbo nǹkan tá a bá dáwọ́ sí next year, either counterfeit or genuine, Olúwa ti gbọ́ pẹ̀lú Psalm 1 pé igi tó gbìn sétí odò yóò máa mú èso ẹ̀ wá ní gbogbo ìgbà. Sáàmù kejì, then Sáàmù kẹta ní Isaiah 43. Tá bá ti ka mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Genesis, Psalm 1, then
Isaiah.
Genesis 9, so wàá gbé sórí ibẹ̀. Àwọn tó bá ti láǹfààní àti rẹyẹlé kán tètè rà á. Òun la máa lò ó. Wàá gbọ́dọ̀ ṣe ní the first week in what? In In January.
January.
Wàá tọrọ fọ́mọ, wàá tọrọ fáyà, wàá tọrọ fún everything, nítorí pé láti ìgbà yẹn, Ọlọ́run ò fògì omi payé mọ́. Then ebi lẹ́ka wá ronú bójú oko la fẹ́ dá, bójú ọ̀gẹ̀dẹ̀ la fẹ́ gbìn, bójú ọ̀pẹ la fẹ́ gbìn, bójú adìyẹ oko la fẹ́ sìn, bójú pẹ́pẹ́yẹ la fẹ́ sìn. Ká jókòó tì, káwọn nǹkan tó máa ṣẹlẹ̀ within the first 6 months, nǹkan máa yàtọ̀. Then ká dẹ̀ tiraka, gbogbo oúnjẹ tó jọmọ́ ti Haúsá, ká gbàgbé ẹ̀ ní pópó wa. Gbogbo àwọn sá tó wà ní gbogbo street, ká fún wọn ní kí everybody kúrò. Wọ́n wá ṣe ire, wọ́n wá fi ìpọ́njú bá àwọn tó wà ní south mi, mostly Lagos, mostly Ibadan and mostly Ondo State. Kó ata kúrò láàrin ìlú. Ìnira ni o, ìpọ́njú ni o, ìnira àti kíni àti ìpọ́njú ni. Kán jọ gbogbo àti wọ àdúgbò táwọn málà àti Fúlàní wà yẹn, wọ́n ní kán jọ, kán kó ata kúrò ń bẹ̀ o. That's the only way this year. O lọ cross over o, o lọ cross over o, tó bá ti ṣe, Olúwa ló máa gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Àlàáfíà sá.
Bàbá, ẹ ṣé púpọ̀.
Yes, sir.
Àdúpẹ́, a máa máa rí yín bá ní gbogbo ọ̀nà.
Thank you, sir. Thank you, sir.
Ẹ kí n tó máa fèyí ṣe lọ, màá béèrè question kékeré kan. Ní ọdún 1979 ní àwọn kan ti retire kúrò nínú iṣẹ́ military. Láti ìgbà yẹn sí àkókò yìí, wọn ò tí ì san gratuity fún wọn. Bàbá yìí, nígbà ayé ẹ̀, Yar'Adua, President Yar'Adua, ó pàṣẹ, ó fún wọn ní instruction pé kí wọ́n lọ sanwó wọn. Nígbà tó yá, wọ́n wá pè àwọn people yìí sí Àbújá, wọ́n ní kán wá. Nígbà tó ń dá Àbújá, they told them pé ọ́fíìsì tí wọ́n kó fáìlì wọn sí, bó ti jóná. Now, àwọn yẹn wá jẹ́ pé because they are literate, wọ́n láti jẹ́ kí wọ́n pèrè pé ṣé kò sí àwọn soft copy àwọn nǹkan wọ̀nyí, documentations wọn, ṣé wọn lè provide hard copy ẹ̀ kán lè fi rí owó gbà? Nítorí pé Yar'Adua kú, bí instruction yẹn ṣe kú síbẹ̀ nìyẹn. Lẹ́nu ọjọ́ 3 yìí sì, a gbọ́ tí wọ́n ń ké gbàjarè síta. Àwọn bàbá yẹn pariwo síta pé wọn ò sanwó fún wọn. Bí nǹkan ṣe ń lọ yìí, tó bá wá irú àwọn yìí bá wà lọ darapọ̀ mọ́ àwọn adigunjalè, kí la fẹ́ pẹ̀rú ẹ̀? Bàbá, kí ni ìdí ṣe àìfojúsùn yín sírú àwọn kan báwọn yìí àti sí ọjọ́ ọ̀la àwọn tó wà ní service lọ́wọ́lọ́wọ́?
Nígbà tí eléyìí bá ṣẹlẹ̀ lára àwọn tó ti kọjá lọ?
Ó ṣe, olóòtú. Ṣe rí, Olúwa ló máa dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Ṣé wọn pé ọmọ mẹ́rin ló ní tó wà wájú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fi ègé ẹran ńlá kan fún gbogbo yín. Ìwọ àti ìwọ àti bàbá tó yẹ kó lọ, kó ní kó lọ mọ́bẹ̀ wá, kán pín ẹran yìí, kó lúkúlùkù rí, kó fi fork dì í mú ká pín. Ìwọ bàbá àgbàyà ẹlẹ́nu gúngùn, ó dẹ̀ gbé ẹran yẹn sẹ́nu, bó ṣe ń jà ló ń mú lé wọn lọ́wọ́. Kí lolúwa ló máa la máa fi dájọ́ ẹ̀? Pé Ọlọ́run fún ara ẹ̀ lọ́run ló lè ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Sórí gbogbo nǹkan wọ̀nyí, mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, ọmọ iye owó tí Buratai yìí jí ni.
Ó pọ̀.
Ọmọ iye owó tí Minimah ó kú ọ̀la tó ń fẹ́ lọ gbé Minimah ní EFCC, wọ́n náà fi jọba ní lérí Akwa Ibom. Then ọmọ iye owó tó ń vote síbẹ̀ ni wọ́n ti pín in.
Wọn dẹ̀ rí ti àwọn retirees sọ.
Sir, retirees pàápàá, havoc wo làwọn fọwọ́ sígbà tó wà ní service? Iṣẹ́ ò kì í jẹ́ṣẹ́ o láì jẹ́ pé ẹnìkan pull kankan o.
Ẹ ṣeun.
Then míì nínú wọn, wọ́n ti kú, èmi ṣì wà láàyè, ṣùgbọ́n èmi ń sọ fún gẹ́gẹ́ bó ṣe sọ yìí, màá bá wọn fi sádùúrà, before the month of March, Tinubu á san fún wọn. Mo mọ ẹni tí mo ní, mo dẹ̀ mọ bó ṣe ní ọkàn ìgbàgbọ́, kò ń fẹ́ kí ìyà jẹ èèyàn. Àìmọye lè tó ti sọ ní NAHCO, àwọn airline tó jẹ lówó ti san gbogbo ẹ. Even orúkọ wa, Egypt ló wà ní number one nínú àwọn tó jí tó ya IMF, gbogbo ẹ̀ àti kúrò ní number one. Ó ti try, ó máa san.
Bàbá.
Ẹ kàn fọkàn balẹ̀.
Ẹ ṣé.
Wọ́n máa rówó wọn gbà.
Umahi David, Mr. Umahi David, òun ni Minister for Works and whatever ní Nàìjíríà. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ láwọn oṣù díẹ̀ sẹ́yìn, ó ní before December, before Christmas, all federal road will be motorable. Ó kù ìṣẹ́jú 3 kí December tán, gbogbo ọ̀nà kò sí lè tó ti wà òkè. Wọn ò tẹ ṣé níṣẹ́ náà ṣàwọn máa kó asphalt àti òkúta àti bitumen tó máa dà sójú ọ̀nà tí December máa fi tán. Kí ló dé tó ń fi rọ́ bá wa rìnrìn àjò yìí? Bàbá, ẹ bá mi bá wọn wí.
Thank you, sir. Ẹni tó dárúkọ èyí, ẹni tí mo respect gan ni o. Kò ń parọ́. Is a tested and confirmed human being. Nígbà tí ọmọ wa wà ní ipò yẹn, ìyẹn governor Lagos State tẹ́lẹ̀, Fáṣọlá, wọ́n ti gbowó ọ̀nà Abẹ́òkúta severally. Umahi ò tí ì débẹ̀ gbà tó ń ṣe ọ̀nà Ìbàdàn for 20 years, látọ̀ Ọbásanjọ́, Goodluck Jonathan, títí di tẹ́kọ̀. So èní kọ́nà ti ṣe fún ti fi rọ́bà yín rìn. Ó dàbí ìyàwó ẹ lọ síta, ó pẹ́ dé, ó wá ló bóyá lọ ṣèṣekúṣe, ṣe bó bọ́mọ̀ kan wá sọ́dọ̀ ìgbà tó wá fẹ́ ẹ, ó ti ṣèṣekúṣe kọjá ìwọ ló bóyá àti pé bóyá ó wọnú ilé, ó bá wọn ẹnìkan bá ìyàwó ẹ sùn, ṣe ló yẹ kó palẹ̀ kó dé padà, kó ṣe rí ẹ lọ. Tó bá ní nǹkan tó fẹ́ sọ fún wa, máa sọ fún ẹ kí wọ́n máa gbàbẹ̀ lọ́ntì ẹ. Kò ní ìdí ẹ mọ́ nìyẹn, kò sí ìjà. Tó bá sì fẹ́ parí ẹjọ́ yẹn, òṣèlú òun wà wàhálà fara ẹ̀. So automatically, kì í ṣe Umahi ní problem wa. Ṣe bó rántí time ta ló ń gbà, tá máa gbé ọ̀nà fún bájà, tá máa fi san epo padà? Òtítọ́ wo ló wà nù ẹ̀? Òtítọ́ wo ló wà nù contract, irú contract tó ń sàn yẹn? Then tó bá wo gbogbo all the roles, àwọn Hausa gbọ́n jù wá lọ lórí tọ̀nà. Ọ̀dẹ̀ ni wá lérí àyí.
Ọ̀dẹ̀ ni wá.
Ah, lọ́wọ́ ọ̀nà mìíràn, lọ́wọ́ ọ̀nà Kaduna.
Ó tẹ́jú.
Lọ́wọ́ gbogbo ẹ̀ lọ, because ojoojúmọ́ ni wọ́n ronú pé wọ́n a lè lọ, àwọn people yìí lè lọ. Ó wà ní Hausa, ó wà ní Igbo. Then tó bá wá wo ìrìn àjò yìí sìn, ta ló ní bitumen? Ondo State. But nígbà tí àwọn tó wà ní Ògbóni ò pọ̀, àwọn tó lè play dirty game ò sí l'Ondo State.
Wọn ò fọwọ́ kàn án. Is there till tomorrow. A ní láti gbé asphalt wá from anywhere. We are the second largest bitumen Deposit in the whole world.
producer.
Second after Canada. But àti ìfọwọ́kàn for 100 and independent wa 100 and good luck lọ ní what year, 112 years nsìn la fẹ́ bọ̀, or 111 láti fẹ́ lò ní orílẹ̀-èdè Nàìjíríà àti rí bitumen ṣe. Even àwọn tó wá mú òkúrọ́ ní 1976 kúrò lókìtìpupa Lọ sí Malaysia, wọ́n ti fi ń gun plane, wọ́n ti fi ń ṣe engine oil mọ́tò, wọ́n ti fi ń ṣe everything.
lọ sí Malaysia.
Àwa ṣì wà lórí ohun tàbí oromi ẹ̀. Haúsá ń lọ, Ìgbò ń lọ, Yorùbá máa lọ lọ́la ni la ṣì wà lórí ẹ̀. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí wèrè bẹ́ẹ̀ tí amúrọ̀ bàbá ìyàwó ẹ̀sùn. Ó ní, "Madam, ṣé ò feel?" Ọlọ́run feel kankan. Ah, Ọlọ́run ló yọ ẹ́ o. Ah, ó ní ẹ̀mẹ́lò lánàá ọba yẹn ṣe. Ó ní kò ju ẹ̀mẹ́jì. Olóhùn bá struggle 10 ò lè bá amúrọ̀ bá struggle. Nígbà tó máa ti parí oṣù, níyàwó landlord fẹ́ tó fẹ́ ra kùn. Wọ́n wá wò bóyá ti landlord àbí ti olè ló lóyún. After 11 years, lọmọ bẹ̀rẹ̀ sí í jí generator ní Ní àdúgbò àti àti mẹ́tò lọ́mọ.
àdúgbò.
So ẹ má worry, ibi tẹ́ ń lọ yìí, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹnìkan nílùú wa tó ń pè ní Bàbá Ṣẹ́ńtì. Ó máa ń ta ògùrọ̀. Later, ó bẹ̀rẹ̀ sí ṣe oko ní reserve. Ọwọ́ ẹ̀ kan ti ọwọ́ kan paralyze báyìí, kò lè lọ́ọ̀lẹ̀. Tó wá pé ibi tí wọ́n ti lówó ṣe operate, but àgbà bẹ́ẹ̀ àkíkú tó ń gbé ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan làmúwá Ọlọ́run, but òyìnbó sì máa tún sẹ́yìn. Wọ́n á try, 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 tó wọn bá wá rí ṣe, wọ́n á filẹ̀. So ọwọ́ kan gan báyìí, ọwọ́ kan ló fi ń dáko. So iṣu ẹ̀ wá da gan lọ́dún yẹn, iṣu yẹn da gan rẹpẹtẹ. So gbàdọ́ dẹ̀ máa fà á, báwọn olè márùn ṣe wá látòdìgbò nìyẹn. Mo ṣe wá sí oko ẹ̀, òun òkú wá kó iṣu ẹ̀ sínú pan, òun sùn pẹ̀lú ẹ̀ ni. So bọ́n ṣe débẹ̀, wọ́n á ti wọ́ bọ inú àgáǹdè yẹn láti ṣí ibi tó wà. Wọn ọmọ òun náà wọ́, ó ti rí wọn. So wọ́n ṣe gbé ọwọ́ wọnú ilé, ó gé ọwọ́ yẹn bọ́ọ̀lẹ̀.
Ṣáì.
Ó lè wá jẹ́ni tí ojú àyà ẹ lé, ó ti ọwọ́ bọnú àpò. So ó gé kìíní, ó gé kejì, ó gé kejì náà, ó ti change ibi tí wọ́n ti ń yọ handle yìí, àfi gbì. So ọwọ́ yẹn ń jábọ́ sínú ilé. Ó ń gé dáadáa, kò gé pẹ̀lú ìbẹ̀rù, ó ń gé dáadáa. So gbàdúrà wá gé the last person, number five, ìyẹn ní ogún ooo iye ọmọ yèmí wẹ́ẹ̀ mú tiẹ̀ ṣe tiẹ̀ yìí tiwa yìí láyẹ̀ ẹ̀ òwe ìwé rẹ̀ dédé yìí. So yìí tó má ṣe wàhálà, yìí tó má ṣe wàhálà rárá o. So wọ́n ṣáà lọ pẹ̀lú ọwọ́ òsì yẹn, torí wọn ò fọwọ́ òsì jàre, wọn ò bá dá wàhálà lẹ̀. Inú máa tó ní inú ẹ̀ ń dùn pé òun ní enough evidence. Tó bá gbé case lọ sí court, òun ní enough evidence. Tó ń gbé lọ sí anywhere, ó wá bẹ̀rẹ̀ sí yan ọwọ́ yẹn, ó wá kó sínú kéèjì tí wọ́n fi ń yan ẹran. Ó gbé ọwọ́ yẹn síbẹ̀, ó ṣàn claim pé òun ní evidence, òun ní evidence, òun ní evidence, torí wọ́n máa bẹ àwọn lórí burú, àwọn lórí rere olè. Wọ́n ti lọ sódìgbò, wọ́n ti lọ sájò ẹ́, wọ́n ti wọ̀dàn rè lọ, wọ́n ti parẹ́ mọ́ àwọn èèyàn. Wọ́n ní ṣe ní wọ́n l'accident ní ọwọ́ ọ̀tún yẹn fi gé. So jọ́sà, if we are to follow what the minister said, ẹ wo iye tó ń ta cement. Ṣebí ìlú ìlà wà ní time kan tí wọn bá ti lo cement Dangote, wọn á lọ fọ́ọ̀tì ẹ̀ láti ibi tó ti gbéṣẹ́ fún wọn, so kí wọ́n lè lo cement Dangote. Àtàṣì survive. Dangote nìṣòro wa ní gbogbo ọ̀nà wọ̀nyẹn ní time tiẹ̀. Tí cement bá jẹ́ ₦3,000, even the rapid progress tó máa wà ní Ìbàdàn, tó máa wà lóńdó, tó máa wà níléṣà, cement ẹ̀ tó wọ́n yẹn, ó fi handcuff sọ́wọ́ àwọn Yorùbá ni. Ó mọ tútù Yorùbá lè pa. Then ìkejì, ó ti wá monopoly tó fi sí yẹn. Ọmọ yẹn tó ń ta cement ní Kútọ́nù, ọmọ yẹn tó ń ta cement ní Ghana àtàwọn ibi tó ti tà ní Africa country, tí ilẹ̀ Yorùbá ló wọ́n jù. Iye tó ń ta cement ní Kaduna àti Kano, Àti àwọn ìlú yẹn, ó yàtọ̀ sí tèkó. Then mọ́tò Dangote mélòó ló ní license? Kò ní wọn ò ní driving license, torí Dangote yìí ni Ọbásanjọ́ fi fọ́ gbogbo toll gate kó má sanwó toll gate. Ó ṣẹ̀ wá ń bá mínísítà eléyìí sọ̀rọ̀, gbàdúrà kó ṣọ̀nà yìí tán, kó ṣe toll gate padà, kó dá gbogbo toll gate Nàìjíríà, kó dá padà. Tó bá ti dá padà, àárọ̀ ọ̀nà gidi rìn. Then wọ́n lè ṣe ní the electronics, the computerized ones. You go to Hoover, go to Bloomfield, go to America, go to everywhere, go to Canada. You see toll gates everywhere. People paid day and night and easy pass. And those are what they are using to maintain the road. And they maintain the road at night. Because the biggest money they made in the economy is from the airport, the seaport, and the road. Because tó mú economy GDP lọ sókè nìyẹn. But tó bá wo port ń sìn, Buhari ti bàjẹ́ kó tó lọ. Ọmọ ìtàn clear mọ́tò ni. Mọ́tò eléyìí sí 4 million. Wọ́n fi clear mọ́tò 2011.
Ẹ sà, ìyàwó mi gbé mọ́tò kékeré kan wá láti London, 4,200,000.
So automatically Ẹ business kan tí Igbo àti Yorùbá ní Yorùbá ló tiẹ̀ ní sales of car jù, wọ́n ti bàjẹ́ kan tó lọ.
Látọ̀ ní.
Then gbogbo border náà sílẹ̀ ní north láti kó rice wọlé.
Wọ́n ti bí pa.
Then tìbí kẹ̀ wọ́n ti pa, wọ́n náà rò pé bóyá wọ́n máa kó ìbọn wọlé. So automatically, fi mínísítà yẹn lẹ̀ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Ní state ibi tó ti wá, ó ṣe dáadáa. Ní state ibi tó ti wá, ó ṣe kí ni? Ó ṣe dáadáa. He did well and we are expecting best and good from him.
From him. Ẹ ṣé, bàbá wa.
And the Lord prolong his life.
Amen. Ẹ ṣé, adúpẹ́ púpọ̀ bàbá, torí pé ẹ tún gbà wá lálejò lónìí. Ẹ sọ pé ẹ̀yin ọmọ burúkú yẹn máa lọ, ẹ ti ń trouble mi jù. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ìlú orílẹ̀-èdè sọ, gbogbo ẹ̀, inú wa dùn púpọ̀. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ yí ènìyàn wá, bàbá wa ni àti dé ọ̀dọ̀ wọn tí wọ́n sì ti bá wa sọ bó ṣe tọ́, bó ṣe yẹ. Ah, the Nostradamus of our own time, Prophet Dr. Marcus Tibetan, àwọn ni wọ́n ṣe bá wa sọ̀rọ̀ tán. Ẹ ṣé bàbá, àmàrè yín bá.
Thank you, God bless you.
Thank you very much, sir. Ah, you're welcome, sir.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.